Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àdìtú Èdùmàrè TV. Mo máa ń rántí àwọn òṣèré kọ̀ọ̀kan tá a ti rí tipẹ́. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá kàn déédéé jókòó, màá kàn máa rántí wọn pé, "Ah, ẹni yìí ń kọ́, ẹni yìí ń kọ́." Lónìí, mo tún ti rántí àgbà òṣèré kan tí a wò dàgbà nígbà tí irú wa ṣe ń ṣòro bí èwe. Ẹni tí mò ń sọ yìí wà lára àwọn tá a máa ń wò nínú àwọn eré ọlọ́sẹ̀ọ̀sẹ̀ Yorùbá tí wọ́n máa ń ṣe nígbà yẹn. Ẹ rí wípé eré ọlọ́sẹ̀ọ̀sẹ̀ ó máa ń sábà common nínú àwọn ọ̀rọ̀ tí mo máa ń sọ tí n bá mú àwọn àgbà òṣèré yìí wá. Ìdí dẹ̀ ni wípé ní time tí mò ń sọ yìí, kò tíì sí home video, tàbí kí n sọ wípé home video kò tíì popular dáadáa. Inú tẹlifíṣọ̀n láti máa ń wo àwọn fíìmù tá a máa ń wò ńgbà yẹn. Every week náà dẹ̀ máa ń ṣe, bóyá NTA ní, OGTV ní, Galaxy, LTV 8 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo rántí àgbà òṣèré kan, mi ò rántí orúkọ bàbá yẹn gangan, ṣùgbọ́n Àjànàkú ni mo mọ̀ tí wọ́n máa ń pè. Àjànàkú náà máa ń pè orúkọ bàbá yẹn. He was a very popular actor ní gbogbo 90s yẹn. Mi ò rántí fíìmù kan, bàbá yẹn àti Goroso, kọ́lọ́un fọ̀run kẹ́ Goroso, ni wọ́n jọ take part nínú fíìmù yẹn. Mo ṣáà mọ̀ wípé àlàálẹ̀ la máa ń wo fíìmù yẹn nígbà yẹn. Àjànàkú, ibo ni bàbá yẹn wà? Role bíi olóògùn tàbí babaláwo ni Àjànàkú yẹn náà ló máa ń take nínú fíìmù. Most especially, oògùn kà ló pọ̀ jù tó máa ń ṣe nínú fíìmù. Ó máa ń kun ojú ẹ̀ ní dúdú, èèyàn kan tó ga ni. Á wá mú kinní kan, á fi cover ojú ẹ̀, bóyá ojú ọ̀tún àbí ojú òsì. Ó máa ń disguise gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé ojú kan ló ríran nínú méjèèjì. Á máa kíra ẹ̀ wípé, "Èmi Àjànàkú, paná ojú kan sọ̀kan lẹ̀." Òun àti Goroso ni wọ́n sábà máa ń jà nínú fíìmù yẹn. "Èmi Àjànàkú, paná ojú kan sọ̀kan lẹ̀." Á fi kinní yẹn bíi okùn báyìí. Kinní yẹn ò kì í ṣe glass, ṣùgbọ́n bíi aṣọ, bí kéèyàn so okùn mọ́ aṣọ ni. Á wá fi bo ojú ẹ̀ kan, ojú ẹ̀ kan tó kù ìyẹn á wá ṣí sílẹ̀. Ibo ni bàbá yẹn wà? Ṣé torí mi ò gbọ́ news kankan pé bóyá ó ti kú? Ibo làjànàkú wà? Bàbá yẹn good, very very good. Èmi kàn máa ń wonder bó ṣe jẹ́ pé àwọn artist kan, a máa enjoy wọn ní time kan, tó bá dẹ̀ yá, a ní rí wọn mọ́. Most of them and most of the time, kò ń ṣe pé bóyá wọ́n kú o, kò dẹ̀ ń ṣe pé wọn ò sí ní Nàìjíríà mọ́ o. Ṣé wọ́n ń bá àwọn artist ìsìn yìí jà ni, àbá àwọn artist ìsìn yìí ló ń bá wọn jà? Ṣé àwọn ni wọ́n make ara wọn available ni? Ṣé wọ́n ń ṣe ìṣe wípé àwọn ò sí ní category kan náà pẹ̀lú àwọn artist tó ń reign nísìnyìí ni? Àbí wọn ò bá wọn ṣe ẹgbẹ́ mọ́? Àbí wọ́n ti resign kúrò nínú iṣẹ́ fíìmù ṣíṣe? Tí bàbá yẹn bá ṣì wà láyé, I will be more than glad to meet with him one on one bóyá lọ́jọ́ kan. Àbí ṣé ká sọ wípé ìgbà ti lọ lórí wọn ni? Ṣé ká sọ wípé wọn ò mọ ipa kó nínú fíìmù mọ́ ni? Àbí báwo? Àbí ká sọ pé àwọn tí wọ́n ń reign nísìn, wọn ò mọ̀ wọ́n nígbà táwọn ń reign? Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí òkè ò bá lọ bá Mọ̀ọ́mọ̀, Mọ̀ọ́mọ̀ náà á lọ bókè. Ó yẹ káwọn àgbààgbà tá àrímọ́ yẹn náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan kán máa fara wọn kalẹ̀, bóyá wọ́n ń jìnnà jù sí àwọn tí wọ́n wà níta nísìnyìí ni. Èèyàn máa máa dọ́gbọ́n súnmọ́ wọn náà ni. Àwọn láyé ń gbọ́, àwọn láyé ń rí lásìkò yìí. Ẹ̀yin ọmọ mi, ẹ kúṣẹ́ o. Mo ní kí n wá yọjú wò yín ni, mo gbọ́ pọ́n lẹ́yìn shoot film kan níbí. Ah ah, ok, ah bàbá, ẹ kújọ́ mẹ́ta, ẹ wá bá a ṣe scene kan, ẹ wá bá a ṣe scene méjì yìí díẹ̀ díẹ̀ díẹ̀, imú ẹlẹ́dẹ̀ àwọ̀ gbá. Kò dẹ̀ wá yẹ kí àwọn artist tán rè nísìnyí náà kán kúkú dúró di wípé ó dìgbà táwọn bàbá yẹn bá wá ń fira wọn bẹ̀ wá ká tó máa lò wọ́n. Ẹ kàn máa rántí wọn ní kọ̀ọ̀kan. Tẹ́ ẹ bá dẹ̀ rántí báwa ṣe ń ṣe fídíò yìí, tẹ́ ẹ bá ń rí wò, ẹ máa rántí wọn kẹ́ ẹ máa pè wọ́n sí fíìmù, nítorí wípé gbogbo wa a sì máa dàgbà lọ́jọ́ kan. Tó bá tó stage kan, gbogbo lílọ bíbọ̀ lílọ bíbọ̀, àwa gan ò ní lè ṣe é mọ́. Àwọn tí wọ́n bá wà níta ní time yẹn, wọ́n á máa rántí àwa náà, torí pé àwa náà ò gbàgbé àwọn àgbà àtìṣíwájú. Ibo ni bàbá Àjànàkú wà? Ibo ni bàbá Àjànàkú wà? Where is Àjànàkú? Ọlọ́run kó ṣàánú fún gbogbo wa.